Otasansan rédíò and TV.
Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tá a tún mú wá, tá a tún ní kájọ dá sí, tá a tún ní kájọ sọ nípa rẹ̀, òun náà ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, rògbòdìyàn ìdìtẹ̀gbàjọba tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger Republic nílẹ̀ Áfíríkà, West Africa. Àfógun nílẹ̀ yìí o, àfógun lórílẹ̀-èdè Nàìjíríà, àfógun nílẹ̀ Áfíríkà, kódà àfógun gan lágbàáyé, torí pé tó o bá ní ọ̀kàn ọ́, tó bá lọ kẹni tó mọ̀ ń kọ́. Ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger Republic ó ti wá di ntóníwá ntẹ́lẹ́yìn tí wọ́n ń sọ nípa rẹ̀. Oníkálukú ló ti wá ń sọ èrò tiwọn, ìwòye tiwọn lórí ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger Republic. Ẹ̀gbọ́n náà, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló fa ìdìtẹ̀gbàjọba, kí ló fa ìjọba ológun lórílẹ̀-èdè Niger Republic? Èyí tá a wá fẹ́ ká jọ mẹ́nubà, tá a fẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí, òun náà ni bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe fẹ́ lọ ráwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe fẹ́ rán wọn lọ sí ilẹ̀ Niger Republic láti lọ, kí la lè pè é, sí láti lọ dúnkokò máwọn ọmọ ológun ilẹ̀ Niger Republic ní ká pè ní, àbí láti lọ gba àwọn ọmọ orílẹ̀-èdè Niger Republic sílẹ̀ lọ́wọ́ ìdìtẹ̀gbàjọba. Oríṣiríṣi àwọn èèyàn ò ní wọ́n ti wá ń sọ èrò tiwọn, ni wọ́n ti ń sọ ìwòye tiwọn lórí ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀ Nàìjíríà tó fẹ́ gbé. Àwọn kan ní ṣé ó yẹ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, só yẹ kó kógun, só yẹ kó rán àwọn ọmọ ológun lọ sórílẹ̀-èdè Niger Republic? Àwọn kan ní kí ló kan orílẹ̀-èdè Nàìjíríà lọ́rọ̀ Niger Republic? Ẹ gbọ́, sí ọ̀kàn wá? Àwọn kan ní ọkàn wá o, torí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni olórí àjọ ECOWAS, ìyẹn àjọ tó pa àwọn orílẹ̀-èdè Áfíríkà, West Africa papọ̀ nípa ètò ọrọ̀ ajé. Wọ́n ní ìdí nìyẹn tí ó fi yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ Niger Republic. Àwọn kan tiẹ̀ sọ wípé ṣé nǹkan tó kàn lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rèé? Àwọn kan ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò gbájúmọ́ wàhálà àìríjẹ àrímu, ìṣẹ́ òṣì àtìyà tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra, wípé kò gbájúmọ́, pé ọ̀rọ̀ Niger Republic ló wá fẹ́ mú lọ́kùnkúndùn. Oríṣiríṣi àwọn èèyàn ò ní wọ́n ti ń sọ èrò tiwọn. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá lórí ìkànnì yìí, ṣé kò yẹ kí ààrẹ orílẹ̀ Nàìjíríà, ṣé kò yẹ kó gbé ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, ó sì fẹ́ rán àwọn ọmọ ológun lọ sórílẹ̀-èdè Niger Republic? Ṣé kò yẹ ni? Ṣé kò tó bẹ́ẹ̀? Àbí kí lẹ rò pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí lẹ rò pé ó yẹ kó ṣe? Kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger Republic? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín. Ẹ fi ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì gbé yẹ̀wò, torí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kan gbogbo ilẹ̀ Áfíríkà ni. Ẹ jẹ́ á jọ dá sí i.